Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. Orúkọ mi ń jẹ́ Arewa. Welcome into my channel. If you are new, click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and clarify. You can come and check it out. Also, this is a Yoruba and English channel and PG, so gbogbo ẹ̀ ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you guys once again. Don't forget to patronize your baby girl. I have new hair, new design, new styles, beautiful blend wigs and beautiful materials, Swiss, Polish lace, gbogbo ẹ̀, Turkey ló wà nílẹ̀. Ẹ wá patronize baby girl yín. Beautiful styles of wig, drop shifting gan wà, stockpiling gan available. Wàláyé, ẹ jọ̀ọ́, ẹ wá ra nǹkan tí mò ń ta o. Mò ń polówó, ẹ wá ra nǹkan tí mò ń ta o. Ẹ jọ̀ọ́ o, mo wá ra nǹkan tí mò ń tà. Mò ń wáṣẹ́ lábẹ́ yín o, mò ń wáṣẹ́ lábẹ́ yín. Let's get into today's serious talk. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product o, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big big hair. Human hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their in you know in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap human hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big big human hair, so we can buy all this small small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé is if they see you rock all this hair, they will think it's real human hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa, gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big big human hair. Gbogbo wa, àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún, mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra, tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful beautiful ẹ wà nílẹ̀ tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tán ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide.
Worldwide. This is your baby girl Arẹwà. Ẹ wá ra irun o, irun tó jẹ́ pé tẹ́ bá wo bá wọ́n máa jí lórí yín ni pé ah ah, èló ló ra irun ẹ̀ yìí? Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair, gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wò nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bolẹ̀ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk. Hey, Aláàfin Ẹlẹ́wù Ẹ̀tù, Aláàfin ikú bàbá yèyé, Aláàfin Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù Ìkínní. Ẹ̀yin Ọ̀yọ́, Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀, Ọ̀yọ́ Yorùbá. Hey, in fact, kábíyèsí, ẹ wá, Aláàfin, ẹ wá wo bẹ ṣe ń ṣe ẹ̀sìn, ẹ wo bẹ ṣe ń ṣe yẹ̀yẹ́ tẹ́ ṣe ń ṣe ẹ̀sìn nítorí ọ̀tẹ̀ tẹ́ ẹ gbé wá sórí àpèrè. Ẹ fẹ́ dojú ti Ifá, ẹ fẹ́ dojú ti Ifá. Olórí ọlọ́ba ti dé, Ọ̀yọ́ ló nílé yín, Ọ̀yọ́ ló lóko yín. Olórí ọba Ọ̀yọ́ dé o, olórí ọba Yorùbá dé. Ọ̀yọ́ ló láyé yín o, Ọ̀yọ́ ló lẹ̀pọ̀n yín, Ọ̀yọ́ ló níyàwó yín o. Aláàfin ló lẹ̀pọ̀n ọkọ ẹ. Ọ̀yọ́ ló ní gbogbo ilẹ̀ yín o. Ọ̀yọ́ ló lóko yín, Ọ̀yọ́ ló ní mọ́tò yín o. Olórí ọba Ọ̀yọ́ dé o, Aláàfin Ọ̀wọ́ Ètù dé. Ọ̀yọ́ ló ní igbá kan, Ọ̀yọ́ ló lágbọ̀n kan. Kábíyèsí Aláàfin came on throne with hatred, full of hatred and jealousy towards Ọọ̀ni. Guys, you know, for a while, ẹ má bínú, I just came in with that introduction, ẹ má bínú. Mo wà peace off, jẹ́ n control ara mi, jẹ́ n padà, jẹ́ n padà, jẹ́ n padà sílé. Ẹ̀yin Benin tẹ́ ẹ máa kórí burúkú wá wo fídíò ẹ̀, kò ní gbọ́ nǹkan tí mò ń sọ lẹ́nu. Òun mo ṣe mọ̀ọ́mọ̀ sọ Yorùbá. Kábíyèsí Aláàfin Ọ̀wọ́ Ẹ̀tù, nígbà tí wọ́n sọ wípé Ifá mú yín, Kábíyèsí Ọ̀wọ́ Ẹ̀tù, ẹ fẹ́ sọ bàbá wo, bàbá onífá, bàbá tó ìfà, ẹ fẹ́ sọ bàbá yẹn ní orúkọ, ẹ fẹ́ dójú ti Ifá, ẹ fẹ́ sọ Ifá ní orúkọ burúkú bí wọ́n torí pé Kìrìsìtẹ́nì lẹ jẹ́, torí gbà tẹ́ máa kú dórí oyè, tẹ́ ń sọ fáwọn oníṣẹ̀ṣe, a máa bá yín ṣèṣẹ̀ṣe yín lẹ́yìn tí Ifá, lẹ́yìn táwọn aláwo rọ̀gbà ní yín ká, nígbà tí àwọn Báṣọ̀run tí wọ́n fẹ́ gbogbo orí yín, ẹ wá débẹ̀ tán, ẹ̀yin wá sọ fáwọn a máa bá yín ṣèṣẹ̀ṣe yín. Ẹ wá lọ sí ṣọ́ọ̀ṣì, ẹ lọ ń ṣe thanksgiving, ẹ lọ ń fowó sínú envelope fún pásítọ̀, ẹ lọ ń fún yẹn, ẹ lọ ń ṣe thanksgiving. Ẹ pé àwọn bàbá onífàkẹ́ fún wọn lówó yẹn bẹ́ẹ̀, pé bàbá tó kúrò l'Amẹ́ríkà wá sí Nàìjíríà wá jókòó more than a week láti dáfá láti mú yín. Ẹ fẹ́ dojú ti Ifá with what you are doing now, because you came on throne With hatred, ọ̀tẹ̀, ọ̀tẹ̀ òun lè gbé wá sórí àpèrè. Ọ̀tẹ̀ lè gbé wá sórí àpèrè. Ọ̀yọ́ with ọ̀tẹ̀, they are five and six. This one is way too much. Tá a bá dà máa rí ká bá máa sọ, tó bá ti di pé ká sọ̀rọ̀ Ọ̀yọ́ àbí ká sọ tàn, ló máa wá di, "Ah, wọ́n ń jàyà sí pébésì ní ẹ fẹ́ divide wa ní ẹ fẹ́ ṣe gbá kan ní ẹ ní jẹ́ ká sọ." Àti Ọ̀yọ́ ló ń jẹ́ Yorùbá. Orúkọ Yorùbá ò kì í ṣe orúkọ tá a sọra wa. Alias táwọn ẹ̀yà kan ń pe Ọ̀yọ́ nìyẹn. Ìyẹn ọ̀tọ̀. There's something when it comes to Ọọ̀ni Adéyẹyè. This is even outside our territory, that is àwa tí wọn, àwọn tribe tí wọ́n tẹ̀ ń ṣe àwa, even to the western worlds. Ọba kan tí wọ́n mọ̀ wọ́n, in fact, wọ́n lè má morúkọ ẹ̀, ṣùgbọ́n when it comes tó bá ti ń rí àwọn tó máa ń lu ṣẹ́ẹ́rẹ́, tó máa ti ń fi ròyìn Ọọ̀ni, tó máa ń lu ṣẹ́ẹ́rẹ́, tó máa ń lu agogo láti máa kọrin, tó bá ti rí nǹkan bẹ́ẹ̀, wọ́n ti mọ̀ pé, ah, ọba tó máa ń wọ white yìí ló ti ń bọ̀ yìí. Wọ́n lè má morúkọ ẹ̀, but wọ́n mọ̀ pé signature ọba kan nílẹ̀ káàárọ̀ oòjíire nìyẹn. They might, the tribes that are now, even to the western worlds, they might not know his name, but once they see that, oh, that is the signature pé, ah, olórí ọba àwọn ẹ̀yà tó ń pè ní Yorùbá ló ń bọ̀ yẹn. Kò sẹ́ni tí ò mọ̀. Tó bá ti rí ṣẹ́rẹ̀ yẹn, tó ti rí bàbá tó máa ń wo ẹ̀ wọ ẹ̀ ẹ̀ tó máa ń wọ, kí ló ti ń pe ara kìíní tiger yìí, tó máa ti ń kí Ọọ̀ni bọ̀, tó ti máa ń lu ṣẹ́rẹ́, tó ń kọrin bọ̀, ẹ ti mọ̀ pé Ọọ̀ni ń bọ̀. Signature Ọọ̀ni nìyẹn. Ìkejì, tó ń bá dé function, ọba tí wọ́n mọ̀ nílẹ̀ Yorùbá wípé tó bá fẹ́ jókòó, àwọn tó wọ funfun, gbogbo àwọn tó ń tẹ̀lé kábíyèsí Ọọ̀ni, funfun ló máa ń wọ̀. Bíi mẹ́ta mẹ́rin inú wọn máa ń wọ agbádá funfun, nítorí wípé wọn ò gbọ́dọ̀, ojú ò gbọ́dọ̀ rí bí Ọọ̀ni ṣe fẹ́ jókòó. So àwọn tó wọ agbádá yẹn, tí Ọọ̀ni bá ti fẹ́ jókòó, àwọn ló máa rọ̀gbà yín láti wọ́n wá spread agbádá yẹn láti cover òkè Ọọ̀ni fi jókòó. Everybody, everybody, àwọn tí wọ́n ń ṣe ìyá wa, tí wọ́n ń ṣe Yorùbá wa, tí wọ́n ń ṣe ọmọ kóòtù, even to the western world, àwọn òyìnbó tó bá ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n ti mọ̀ pé ọba Yorùbá lélẹ̀. Nǹkan tí everybody fi mọ Ọọ̀ni nìyẹn. Àfìgbà tí ẹlẹ́wù ẹ̀tù dé, tóun náà wá lọ gba àṣẹ. Aláàfin jealous Ọọ̀nirìṣà, ó fẹ́ máa ṣe bí Ọọ̀ni ṣe ń ṣe. Àbóhun náà ṣe bẹ̀rẹ̀ sí lọ káwọn tó wọ pupa, káwọn náà máa ṣe kíni, kọ́ máa pariwo tẹ̀lé níwájú bí Ọọ̀ni ṣe ń ṣe. Ló máa wá di Ọ̀yọ́ ló lọ bá yín, Ọ̀yọ́ ló lórí ọba yín, Ọ̀yọ́ ló ní gbogbo lẹ́yìn o, Ọ̀yọ́ ló lóko yín, Aláàfin ló lẹ́pọ̀n yín o, olórí ọlọ́mọdé o, Ọ̀yọ́ ṣe kí ló dé? Kí ló dé? On a serious note now, ẹ jẹ́ kí n gbà yín ní ìmọ̀ràn kékeré. Bàbá Aláàfin, kì í ṣe dandan kẹ́, in fact, mo ṣe ládùúrà fún yín wípé kẹ́ ẹ má gba ìmọ̀ràn tèmi àbí kẹ́ ẹ má gbọ́ nǹkan táwọn ẹlòmíín sọ. Àwọn òpònú tí wọ́n ń pòkọ, tí wọ́n ń pa ìtàn kítàn fún yín pẹ̀lú ọ̀tẹ̀ tó ti wà lẹ́mìí tiyín tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, kẹ́ má gbọ́. Gbogbo àwọn àgbààgbà gan, àwọn àgbànú Ifá tí wọ́n jáde tán ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, kẹ́lẹ́dàá yín bá yín ṣe kẹ́ má gbọ́, because you've already started to dig your grave, honestly speaking. Ọba tẹ́ ẹ jẹ, ẹ tí lóṣù kan, ẹ lóṣù 2, Ẹ tí ì lóṣù 6, ẹ tí ì rí nǹkan kan gbéṣe, ẹ tí ì rí nǹkan kan báyìí ní pàtó tẹ́ ẹ ti gbéṣe. Ọba tẹ́ ẹ jẹ níjọ́wọ́ síjọ́wọ́, ọba tẹ́ ẹ jẹ ní ìjọ́wọ́ síjọ́wọ́, èyí tó ṣẹlẹ̀ ní pálásì yín tí claiming Ọ̀yọ́túnjí from Nigeria just because wípé ẹ gbọ́ pé àwọn Ọ̀ọ̀ni ló ń fi wọ́n jọba níbẹ̀. Bàbá Lámídì gan tí wọ́n lọ, wọn ò jẹ́ ṣe kí ni, wọn ò jẹ́ tẹ́rí sí. Is a known fact. Kódà ìgbà tí Ọọ̀ni Adéyẹyè jẹ, tí kábíyèsí tó ń lọ, tó ń gbéra wọn, wọ́n gbé ipò sẹ́gbẹ̀ẹ́ kan, gbogbogbò tí gbogbo àwọn ọmọ kóòtù òjíire tí wọ́n nàka sí pé Ifẹ̀ lórírun àwọn tí wọ́n wà lẹ́yọ kọ̀ọ̀kan ní kábíyèsí lọ. He also went to America to this Ọ̀yọ́túnjí. Even went as far as going to Ghana lọ́dọ̀ àwọn Gáà, torí ó tù lọ ti kúrò lẹ́yọ kọ̀ọ̀kan, nítorí Ifẹ̀ peace is a peace. Adéyẹyè is a peace setter. Ọwọ́adé, kì í ṣe ipò àbí agbára ni àwọn ènìyàn ṣe ń nífẹ̀ẹ́ Adéyẹyè. In case you don't know, let me tell you. Remove ipò kúrò, remove orí ìtẹ́ tí Adéyẹyè jókòó sí, ẹ yọ ìtẹ́ yẹn, ẹ yọ agbára yẹn kúrò. Him as a person, him as a person, there's this positive aura lára Ọọ̀ni Adéyẹyè. There's this humility tó ní, a very down to earth person. Pẹ̀lú òṣì tẹ́ ẹ dánwò, tẹ́ ẹ fíw pé bóyá ẹ fẹ́ fi Ọọ̀ni ṣe ẹlẹ́yà, kábíyèsí Aláàfin, ẹ rí i pé lẹ́sẹ̀kẹsẹ̀ níbẹ̀ lẹ ti ń ṣẹ̀sín. Nǹkan tẹ́ ẹ ṣe yẹn nìbàdàn yẹn, tí àwọn tó jókòó sẹ́gbẹ̀ẹ́ yín tí wọ́n dìde, it is courtesy demand. Kì í ṣe ọ̀rọ̀ mo lágbára jù ẹ lọ, àbí mo ga jù ẹ lọ, àbí mo ní superiority jù ẹ lọ. Kò yọ irun kan lára yín tẹ́ bá dìde kí Ọọ̀ni, kò yọ irun kan lára yín, kò gbé yín sókè, kò gbé yín sílẹ̀ ju bí tẹ́ ṣe wà yẹn lọ. Nǹkan tẹ́ fi bẹ̀rẹ̀, ọba tó jẹ tó ṣe eré, tìlú rójú, tìlú ráyè, orúkọ èyí tó dẹ̀ ṣe nídàkejì náà a máa sọ. Ẹ̀yin tí ṣe kí ni, ẹ̀yin tí ń tọpasẹ̀ ti yín bọ̀ báyìí, a dẹ̀ ti rí ibi tẹ́ ẹ mórí gbà. Ẹ ti bẹ̀rẹ̀ báyìí, ẹ ti tọpasẹ̀ ibi tẹ́yin fẹ́ mórí gbà, ẹ dẹ̀ máa bá wa ń bẹ̀, ẹ máa bá àwọn ọmọ Odùduwà ń bẹ̀. Ẹ máa mọ̀ pé 21st century lélẹ̀, kì í ṣe ayé ìgbà yẹn. Kábíyèsí, kì í ṣe ayé ìgbà yẹn tẹ́ ń kó wa tà lẹ́rú, tí British ń fún yín l'empire, tẹ́ ń bonú, tẹ́ ń ṣunú. Empire kọ́, emperor ni. Kí ni Yorùbá empire? Empire orí burúkú wèrè wo? Ó lọ kó àwọn bàrùbà, ó lọ fi ń kó àwọn ẹ̀yà ẹ, ó lọ fi ń bully àwọn ẹ̀yà ẹ, wèrè rárá ẹ ní pé ó lọ fi ń kó wọn, lọ fi ń tà fóyìnbó náà. Ṣe empire? Ṣe empire nìyẹn? Ṣe empire nìyẹn? Àwọn nǹkan tá a ti sọ pé ká overlook, ẹ fẹ́ ọ máa jí dìde bàbá ẹsẹ̀kẹsẹ̀ níbẹ̀. Aláàfin, ẹsẹ̀kẹsẹ̀ níbẹ̀ lẹ ti ń ṣe ẹ̀sìn. Ọ̀ọ́ni débẹ̀ yẹn lásán, that atmosphere changed. Ẹ̀yin gan fọ́nra yín, jìnnìjìnnì gan, jìnnìjìnnì gan ó gbé yín, sọ̀rọ̀ gbé yín níbi tẹ́ jókòó sí. Ìgbà tẹ́ ẹ wọlé, tẹ́ ẹ dé occasion yẹn, ẹ ṣáà rí báwọn èèyàn ṣe ṣe. Ìgbà tí Ọọ̀ni dé, tó dé sí ibẹ̀ yẹn, ẹ wo bí gbogbo ibẹ̀ yẹn, ẹ wo atmosphere, ẹ wo welcome, ẹ wo iyì tí Adéyẹyè gbà ń bẹ̀ yẹn.
Ẹ wo iyì tó gbà níbẹ̀ yẹn nígbà tó wọnú ibẹ̀ yẹn. Ẹ tiẹ̀ wo ibi tí wọ́n gbé àga ẹ̀ sí. Adéyẹyè jẹ́yàn tó ní ìfẹ́ ní ọkàn. Ó ní kódà pẹ̀lú nǹkan tẹ́ ẹ ṣe yẹn, tó bá rí yín lọ́la, Adéyẹyè á tún kí yín. Agbọ́n má bí wọn kó dà yòókù sí yín lára ni. Ọ̀ọ́ni ò ń jà fúnra ẹ̀, àpèrè ló máa ń jà fún. Bàbá, Ọ̀ọ́ni ò ń jà fúnra, Ọ̀ọ́ni ò ń ṣẹ́ni tẹ́ ẹ lè fi gagbága, tẹ́ ẹ lè forí gbá, tẹ́ ẹ lè forí gbá, tẹ́ ẹ lè fi gagbága. Bàbá, ìtẹ́ ló máa jà fún, ìtẹ́ ló máa jà fún. Ìwọ tó bá rò wípé o fẹ́ bá Ọọ̀ni jà, bó fẹ́ ní sínú, ò ń níra ẹ sínú, ò ń bára ẹ jà, ò ń níra ẹ sínú, ò ń bára ẹ jà. Tèrè kọ́tàwàdà kọ́, serious ni o. Tèrè kọ́tàwàdà kọ́. Ọ̀ọ́ni ò ń ṣe ni tíyàn fi ń ṣe ìgbàgága tòun tẹ̀ ń ṣe ìtẹ́jọba níjọ̀wọ́ síjọ̀wọ́, ìjọ̀wọ́ síjọ̀wọ́. Ẹ̀yin tí ipasọ̀ tẹ́yìn fẹ́ tọ̀, ẹ ti bẹ̀rẹ̀ ẹ̀, ẹ bá àwọn ọmọ Odùduwà ń bẹ̀ torí ẹ jẹ píníṣí nínú ìyà. Ẹ mọ̀ pé 21st century la wà ẹ̀. Kábíyèsí, wọ́n á wọ̀ yín, ẹ̀ wọ́n á yàkàyàkà yín, wọ́n á tẹ wò, wọ́n á kọ́wọ́ bọ́ gbogbo wò, wọ́n á shook hand into your eyes. Ẹ dẹ̀ ṣe irú ẹ̀ mú, ẹ sá lórí àpèrè pé ẹ jẹ mọ́ ni. Kò máa ń ṣe ayé ìgbà yẹn, bàbá, kì í máa ń ṣe ìgbà yẹn. Àwọn ṣẹ́rí bàbá, lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ rí pé àwọn ọba tó jókòó tí nǹkan gbà tẹ́ fẹ́ dé fẹ́ lọ give speech, kò sí èyí tó dìde tẹ̀lé yín. Ẹ ti ń gbèrè, ẹ ti ń gba èrè ẹ̀san tẹ́ ẹ ṣe yẹn, ẹ ti ń gbà lẹ́sẹ̀kẹsẹ̀ níbẹ̀ yẹn. Ẹ guys, go and look at that video again. Nígbà tí Aláàfin fẹ́ lọ give speech, he was bóyá dìde, he was expecting that àwọn ọba tó jókòó sẹ́gbẹ̀ẹ́ bí àwọn náà máa dìde tẹ̀lé. Kárípẹ́ ẹ̀ ṣe nǹkan tẹ́ ẹ ṣe fún òun nìyẹn ni àwọn tó jókòó tí wọ́n bá dìde kán tẹ̀lé yín, kán pọ́n yín lé lọ bí tẹ́ ti fẹ́ lọ give speech yẹn, which is the normal thing to do. Lẹ́yìn tẹ́ ẹ lè pọ́n òní ló fẹ́ pọ́n lé. Àwọn ọba tí ò tó yín, àwọn ọba gbèrúkọ gbèrúkọ, àwọn baálẹ̀ gbèrúkọ, bàbá, wọn ò ní respect yín. Wọ́n máa wọ́ ẹ̀yin náà lẹ̀, wọ́n máa wọ́ yín lẹ̀, wọn ò ní respect yín. Agbára yín, àṣẹ yín, Ọ̀yọ́ ló pin mọ́, Ọ̀yọ́ ló pin sí. Tí ọba tí ọ ìfà tí Olúbàdàn bá lóun ò kí ẹ lọ́la, Ọ̀wọ́ Adé, kò sí nǹkan tó fẹ́ ṣe. Fact ni apart òṣì o, fact, kò sí nǹkan tó fẹ́ ṣe. Ẹ ti mọ̀ pé ọ̀tẹ̀ ọ̀tẹ̀ ni Ọ̀wọ́ Adé gbé wá sórí àpèrè ìjọ coronation ẹ̀. Just imagine aṣọ tó kó sí. This man, ó wá lọ ṣe kí ni? Ó wá lọ print gbogbo orúkọ àwọn ìlú tó ṣe kí ni, tó kó sẹ́rú, tó wá tó kó sẹ́rú, tó mú lẹ́rú. Ó wá lọ kọ gbogbo orúkọ gbogbo àwọn Ìbàràpá méjèèjì, ó wá lọ kọ gbogbo orúkọ wọn sáà sí ara aṣọ tó wọ̀, gbogbo àwọn ìlú tó mú lẹ́rú. In this age and time, o sì fẹ́ máa máwọn èèyàn amúnilẹ́rú, múyàn lẹ́rú, múyàn lẹ́rú. Òun ni Ọ̀ọ̀ni, òun ni Adéyẹ, I mean, òun ni Aláàfin bá wá sórí àpèrè láti máa mú àwọn èèyàn ní ẹrú. O rò pé ayé ìgbà tẹrú lẹ ṣì wà. On your coronation day, aṣọ tó o kó sí àwọn ìlú tẹ́ ẹ ti mú lẹ́rú, òkè káwọn ìlú yẹn wá máa rí bẹ́ẹ̀ ṣe kọ gbogbo orúkọ wọn sínú kí òkè inú wọn, wọ́n máa ṣàdúrà fún yín, inú wọn máa dùn bẹ́ẹ̀ ṣe kó wọn lẹ́rú. Àwọn ìlú tẹ́ ẹ kó lẹ́rú, àwọn ìlú tẹ́ ẹ kó lẹ́rú sábẹ́, ẹ wá kọ gbogbo orúkọ wọn sí ara aṣọ. As what? What exactly do you mean by that? Kí ni nǹkan, kí ni message tẹ́ ń pass pẹ̀lú ẹ̀? Ṣé message ire ni? Ṣé àwọn tẹ́ ń pass message yẹn sí, ṣé inú wọn dùn? Ṣé wọ́n máa ṣàdúrà fún yín?
Ṣé wọ́n máa ṣàdúrà wọ́n máa ṣe fún yín? Àwọn ọmọ àwọn ìlú tẹ́ kọ́ yẹn, so kí àwọn ọmọ ìlú yẹn, àdúrà ló máa ṣe fún yín. Bẹ́ẹ̀ ṣe korúkọ wọn sára aṣọ pé ẹ kó wọn lẹ́rú, ẹ tà wọ́n fóyìnbó, ẹ kógun jà wọ́n, ẹ kó gbogbo wọn lẹ́rú, ẹ tà wọ́n, àwọn baba ńlá wọn, àwọn ìyá ńlá wọn, bẹ́ẹ̀ ṣe kó wọn sábẹ́, bẹ́ẹ̀ ṣe kó wọn lẹ́rú, tẹ̀ tà wọ́n fóyìnbó, inú wọn máa dùn. Ẹ tí wọ́n ń ṣe kí ni? You are now rubbing it in their face in this 21st century. You are literally rubbing it in their face in this 21st century. So you think that they will be happy and they will be praising you? Wọ́n máa àdúrà làwọn máa ṣe fún yín pé ẹ káre, ẹ ṣe eré, nǹkan rẹ lẹ ṣe yẹn. Ẹ̀yin fúnra ara yín òun lẹ ti ẹ ti ń dig grave fún yín fúnra yín. Adéyẹyè òun ṣẹ́ni tẹ́ ẹ lè figagbága pẹ̀lú. Adéyẹyè is loved effortlessly. Aláàfin Ọ̀wádé, in case you don't know, kì í ṣe pé bóyá agbára ló fi jẹ́ káwọn èèyàn máa nífẹ̀ẹ́ ẹ̀ rárá o. Gbogbo wa la mọ̀ pé when it comes to Ọọ̀ni Adéyẹyè is full of humidity, that it is even too much for his own good gan. Òun ló máa jẹ́ kí àwọn èèrà kan, àwọn ọ̀pọ̀lọ́ kan kan máa ṣẹ́gìrì sí lára, nítorí pé òun ò operate, kò ṣe kí ni, kò flex. Ọọ̀ni Adéyẹyè ò flex power ẹ̀, kò flex power ẹ̀ in the full force. He's not flexing his power to the maximum. No, everybody knows that. Kó má jáde, ẹgbẹ́ ẹ bá ní káwọn ní má jáde bó kó má jáde bíi ti báwo. Àìmá jáde lọ́jọ́ kìíní àná ni Aláàfin ṣe lọ sign amalgamation ní burúkú tó lọ sọ yín papọ̀. Kó má jáde bíi ti báwo, kó má gbàyàn lọ́wọ́, kẹ́ wá lọ fi bàǹtẹ́ orí burúkú dọ̀bálẹ̀ fún Ọọ̀ni. Àbí kí lè rò pé Ọọ̀ni ò ṣe kí láì kán máa sáré máa dọ̀bálẹ̀, tó máa sáré máa fọwọ́ gbé wọn sókè padà? Kẹ́ wá lọ fi bàǹtẹ́ dọ̀bálẹ̀ fún ẹ, kẹ́ lọ fi bàǹtẹ́ dọ̀bálẹ̀ fún ẹ. Mọ iye àwọn Olúbàdàn, àwọn jagunjagun tí wọ́n fi bàǹtẹ́ para àwọn Olúbàdàn ni. Ṣé gbàgbé tán ni? Ẹ fi pé kò mọ̀ nǹkan tó ń ṣe. You think he does not know what he's doing? Kẹ́ lọ fi nǹkan dọ̀bálẹ̀ fún, kẹ́ lọ fi nǹkan tẹ̀ fún, kí ọ̀tá gbogbo yín kẹ́ bá lè máa kú dànù, kẹ́ bá lè kú dànù. Ta ni ìdọ̀bálẹ̀ yín help? Ìdọ̀bálẹ̀ tẹ dọ̀bálẹ̀ tẹ máa dọ̀bálẹ̀ gan tí ò dénú yín. Kó bọ̀ yín lọ́wọ́, kẹ́ get lost, kó dá ìyókù sí yín lára. Lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ́ Aláàfin, ẹ̀ ń ṣe ẹ̀sìn, ẹ fẹ́ fi Aláàfin ṣe yẹ̀yẹ́, ẹ fẹ́ fi Ọọ̀ni ṣe yẹ̀yẹ́, ẹ̀yin lẹ wá ṣẹ̀sín àgbáyé. Just imagine, Aláàfin, ẹ fẹ́ fi Ọọ̀ni ṣe yẹ̀yẹ́, ẹ̀yin lẹ wá ṣe ẹ̀sìn àgbáyé. Ẹ ṣe ẹ̀sìn gbogbo, ẹ ṣẹ̀sìn àgbáyé. Kódà àwọn tí wọ́n ń ṣe ẹ̀yà wa, àwọn tí wọ́n ń ṣe ẹ̀yà wa, kódà àwọn yímírí gan tí wọ́n nífẹ̀ẹ́ wa, ẹ lọ wo àwọn nǹkan tí wọ́n sọ sí yín náà. Ẹ lọ wo comment àwọn èèyàn, ẹ lọ wo comment àwọn èèyàn tí wọ́n kì í ṣe ẹ̀yà wa, even to the Western world. Ẹ lọ wo comment àwọn èèyàn to you. Just go and read it. Aláàfin Ọ̀wádé, go to social media, just go to different platforms randomly, go and read comments, go and hear what people are saying about you. Láwọn tí wọn kì í ṣe ẹ̀yà wa rárá. Ẹ ṣe ẹ̀sìn àgbáyé, ẹ fẹ́ fi Ọọ̀ni ṣe yẹ̀yẹ́, ẹ̀yin lẹ wá ṣẹ̀sìn, nítorí pé ìfẹ́ ló wà nínú Ọọ̀ni. Inú Ọọ̀ni mọ́. Kò sí ọba náà nílẹ̀ kóòtù òjíire tí ò mọ̀ pé inú Adéyẹyè mọ́. Àfẹ́ tó bá máa ṣe kíni, tó bá máa ṣe àbòsí, kò sí. Even Aláàfin Adéyẹmí tó lọ, ó gbà fún Adéyẹyè. He called him a peace setter. He called Adéyẹyè a peace setter. Ó gbà fún ọ̀nà apáàtì wípé orí ipò Adéyẹyè jẹ́yàn tó jẹ́ pé ó ní ọ̀wọ̀, ó ń fún èèyàn ní respect, àwọn tí ò tiẹ̀ deserve ẹ̀.
Nítorí pé irú èèyàn tó jẹ́ nìyẹn. On a very good day, he never allowed power to intoxicate him. Ọọ̀ni Adéyẹyè kò jẹ́ kí agbára kó intoxicate ẹ̀, kó ṣìwàwù. Kò gbé agbára, kò gbé sórí, kò rú sórí. Aláàfin Ọ̀wádé, ẹ̀yin ò tí ì lágbára kankan náà. Ṣẹ́yìn tẹ́ ẹ ṣèpàdé pé 21, ẹ̀yin tẹ́ ẹ ṣe ìpè bíi 10 days, ìpè bíi 3 months, ẹ ṣe 10 days. Oòrò tó yẹ tó máa ṣe pè bí lọ́yọ̀ọ́ 3 months, 90 days gẹ́gẹ́gẹ́ ni, 90 days gẹ́gẹ́ ni. The first 21 days, orò máa jáde láti kó gbogbo, láti kásẹ̀ gbogbo àwọn ajogun kúrò nílùú. Ẹ kò sí èyí tẹ́ ṣe nínú gbogbo àwọn Ọ̀yọ́, àwọn ìjòyè yín, àwọn Ọ̀yọ́mèsì, kò sí èyí tó ṣe kéde tó bá yín ṣèjọba. Adé Ṣàngó Baṣọ̀run gbé kúrò bá rí bá ńlànà fún yín. Ẹ̀yin gan fúnra yín internally ẹ ní ìṣòro tẹ́ ẹ lè solve. You want to be proving supremacy outside in this age and time. Ẹ wá ń copy. You are not copying Ọọ̀ni. You think Ọọ̀ni Adéyẹyè is loved effortlessly. He no use power say, he no use power buga anybody say make they must like am. No be say he use power buga na him make people like am. No, kì í ṣe pé Adéyẹyè fi agbára bùgá làwọn èèyàn ṣe nífẹ̀ẹ́. Rárá o, kò gbé agbára sórí o. Bó ṣe jẹ́ bàá mi àpáàtì yẹn, everybody kúkú mọ̀. Èmi ò wá sentimental. Tó bá di bàá mi, tí bàá mi tí wọ́n bá ṣe nǹkan tí ò lẹ́tọ̀ọ́, mo máa sọ. Èyí tẹ́ jẹ́ tẹ́ jẹ́ pé kìíní tẹ́ ẹ gbọ́ tẹ̀ sí tí kúrò for one seconds, you know, bàá mi ni bẹ́ẹ̀ ni. But tí bàbá bá ṣe, ìyẹn ò lè rìn kórí mami. Tí bàbá bá ṣe nǹkan tí ó tọ́, I will say it. Mo máa sọ, mi ò ní ṣí àbòsí pé kí n má sọ. Ìyẹn ò túmọ̀ sí wípé wọn ò ń ṣe bàá mi mọ́. Èmi ò kì í ṣe àbòsí, mo máa sọ fact. Tó bá jẹ́ pé Adéyẹyè náà, Ọọ̀ni ló ṣe èyí tẹ́ ẹ ṣe yìí, a máa sọ. Bí mo ṣe ń sọ iná, mo ṣe máa sọ. Mi ò ní sọ wípé àbá mi ni kí n má sọ rárá o. No, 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 no. Ibi tí ilẹ̀ Oòduà dé lè ní, kò sí nǹkan tó ń jẹ́ àbòsí ká máa fọwọ́ ká máa fi bo orí burúkú mọ́lẹ̀. Òun ló jẹ́ kí Ọ̀yọ́ máa feel pé bóyá immunity kan wà lórí wọn, bẹ́ẹ̀ ni pé wọ́n ríra wọn. Òun ni kò ṣe sí ìlọsíwájú kankan lọ́yọ̀ọ́. Kò síwájú, kò sí ìlọsíwájú náà. Ọ̀tẹ̀, ọ̀tẹ̀ òun lẹ̀ ń ṣe kíni lẹ̀ ń gbé kiri. Aláàfin Ọ̀wọ́adé ò gbé inú mímọ́ wá, ọ̀tẹ̀ ló gbé wá. Ọ̀tẹ̀ òun ló gbé wá. Hatred is full of hatred, is full. Kò fẹ́ gba ọ̀wọ́, kò fẹ́ check Ọ̀ọ̀ni gan, ó fẹ́ fi ìrùkẹ̀rẹ̀ fi kí Ọ̀ọ̀ni. Ó rò pé ó fẹ́ fi adé, ó fẹ́ fi Ọ̀ọ̀ni ṣe yẹ̀yẹ́. Aláàfin, ìwọ ló wá ṣẹ̀sín. Bàbá, kò ní sí àwọn ọba tó máa fẹ́ bá yín ṣe láàrin àyín lọ́balọ́ba yín. Àwọn tí ò tó yín, bàbá, wọ́n máa fi yín ṣe ẹ̀sín. Ó máa dàbí ni pé bóyá wọ́n da ẹ̀tẹ̀ sí yín lára ni. Kò ní sí nǹkan tó máa fẹ́ bá yín ṣe. You be isolated láàrin ẹ̀yin tẹ́ jẹ́ lọ́balọ́ba yẹn. Kò ní sí ètò tó máa fẹ́ bá yín ṣe rárá àti rárá. You be isolated because this is a battle that you cannot win. It is a battle that you cannot win. One on one, apart ipò, ẹ lè win yẹn. Ṣẹ́yìn tẹ́ gbọ́ tẹ̀ sínú. You cannot win. It's a battle you cannot win. Your predecessors, wọn ò ní tàn re. Your predecessors, wọn ò ní tàn re. Ìtẹ́ yẹn kò ní tàn re, kò ní tàn re. Ìtẹ́ tó pa àwọn tó yẹ kó gbomi jẹ́ lójú àwọn èèyàn gidi gan ni. A blood throne is a battle you cannot win. Supremacy pẹ̀lú tani láti bọ́ síbo? Ọba Benin ò kì í ṣe ẹgbẹ́ Aláàfin.
Ọba Benin, the Ọba of Benin is an elder brother to Aláàfin. Ọba of Benin senior Aláàfin. And Ọba of Benin, gẹ́gẹ́ bí mo ṣe gbọ́, like I heard, spoke about it out, giving a warning to his younger brother Aláàfin to tread carefully. That he is going to disappoint a lot of people. Ìyẹn Ọba of Benin is one saying that to his younger brother Aláàfin of Ọ̀yọ́. He should tread carefully. Àbí ẹ mọ̀ ọ́ mọ̀? Ah, okay, that aside. Aláàfin Ọ̀wádé, you came out with a press release. Ah, àwọn adviser yín, kábíyèsí, àwọn adviser yín, àwọn tẹ́ ń gbọ́rọ̀ tó ń pàtó orí burúkú fún yín, àwọn adviser yín tí wọ́n ń tì yín, in fact, oko òparun ni wọ́n ń tì yín lọ. Mi ò ṣeré o, jokes apart o, mi ń sọ̀rọ̀ neutrally ni o. You came out with a press release. Kábíyèsí, bàbá ọba Ọ̀yọ́túnjí that was beaten mercilessly in your palace, that died 5 days after. He was beaten mercilessly in your palace, in your presence, on your command, by your boys, in your presence, in your palace, with his 80-something years old wife. Baba Ọba Ọ̀yọ́túnjí is 88 years, with his wife and his driver. He was beaten with his wife mercilessly. That blood was shed, ẹ̀jẹ̀ jáde. And you got him arrested. This man died 5 days after. You did not say anything about it in your useless press release. Tẹ́ kọ jáde. You're disgracing yourself. Ẹ ń wọ́ra yín lẹ̀. Àwọn tí ò tẹ àwọn yín mírí tí wọ́n já mọ́ anything. Aláàfin òkèrè inú ayé. Wọ́n wá ń yẹ̀yẹ́ ìtẹ́ Ọ̀yọ́. Wọ́n ń yẹ̀yẹ́ yín, wọ́n ń yẹ̀yẹ́ ìtẹ́ Ọ̀yọ́. Wọ́n ń sọ̀rọ̀ àbùkù sí ìtẹ́ Ọ̀yọ́. Àwọn tó ń tẹ̀ ń ṣe ìyẹ̀yà wa, àwọn ló sẹ́ni pé kí ló dé tí a lè tí a lè Arẹwà, this Aláàfin that wey be say dem don say the crown o. This guy, e be like say e dey jealous your other one o. Àbí àwọn ló ṣe fídíò bẹ́ẹ̀ ṣe ń pariwo àwọn wèrè tẹ́ ẹ lọ gbà. Olórí ọlọ́ba Ọ̀yọ́ ti dé. Aláàfin ló nílé yìí o. Aláàfin ló nílé. Olórí Ọ̀yọ́ ga. Aláàfin ló ṣe gbà kan. Aláàfin ló ṣe gbà kan. In case you guys don't even know, let me digress a little bit. Do you know that this Aláàfin Ọ̀wọ́adé, Ọba Ìlá Ọ̀ràngún, Kábíyèsí Aláàfin Ọ̀wọ́adé, in case you don't know, let me tell you a little secret in case you don't know. All the kings that have been coming to say hi, to welcome you to that throne, gbogbo àwọn ọba tó wá ti ń kí yín, èyí tó jẹ́ pé Ọọ̀ni gbé dìde, ṣe mọ̀ pé ilé yín lè wà, ọba tó ọba tẹ́ ẹ jẹ́ ẹ tí step into that palace, ẹ wọn ò tí ṣẹ́yìn tẹ́ ẹ tí dàdé ẹ tí wọn ò sí gbẹ́rẹ́ Ṣàngó fún yín náà, ẹ tí ṣòro Ṣàngó débi pé fẹ́ dí adé Ṣàngó náà. Ṣé ká máa tún lọ bá láṣìírí ni? Ẹ dáadé ṣẹ̀ṣẹ̀ fún náà, ẹ dáadé Ṣàngó náà, ẹ parí orò ìpèbí yín. Aláàfin did not finish orò ìpèbí. Ìdọ̀ Ọ̀rànmíyàn tó yẹ kán wá gbà ní Kòtúndòdù, wọn ò wá gbà nífẹ̀ẹ́, wọn ò wá gbà nífẹ̀ẹ́. Àbí bàbá ìkọfẹ́ bóyá Ifá, àbí is it like a game plan against Ifá ni or what?
Is it that he's on purpose doing because he's a Christian? I'm sure you all know and saw that video of where he was, his church member, where he was with his wife, Evangelist Wumi, Ayaba Evangelist Wumi. And the Alaafin Owoade, they were in their church. That their church members were giving testimonies about them, congratulating them on the new post, where they were saying pé Aláàfin Ọ̀wọ́adé ó ń fọ ṣáláńgá ní church. He's a toilet washer in the church. He's the one in charge of washing toilets, female and male toilets in the church. Odidi ọmọ ọba tó ń fọ ṣáláńgá, Aláàfin Ọ̀wọ́adé ń fọ ṣáláńgá ní Canada ni ó ń fọ ṣáláńgá, ń fọ toilet. Wọ́n dẹ̀ ń sọ, òun náà máa ń bẹ yín báyìí. Ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ rúnrún, ọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ rúnrún. Òun fọ ṣáláńgá, odidi odidi akẹyẹ, odidi ọmọọba, a prince, kó máa lọ máa fọ toilet ní church. Wọ́n wá ní kọ́ wá pé kọ́ tẹ̀ wá give testimonies about you and your roles in the church. Wọ́n wá rí nǹkan kan sọ. Bẹ́ẹ̀ ṣe ń fọ ṣáláńgá, bẹ́ẹ̀ ṣe nominate ara yín pé you nominated yourself that you be washing toilets. Ìyẹn jẹ́ testimony gidi tó yẹ kí wọ́n máa, ìyẹn lè máa kọ sínú CV yín, that you volunteer to be the toilet washer in the church. Ẹ̀ ń fọ ṣáláńgá ní church. Ìyàwó yín náà sọ wípé wọ́n tún give testimony ní church pé ìyàwó yín ti sọ, ìyẹn Evangelist Wunmi, that she is going to win Ọ̀yọ́ for Christ. She's going to win Ọ̀yọ́ for Christ. Is it that you want to like you are on purpose doing what you were doing so that people will not say, ṣe wọ́n sọ pé Ifá ló mu? Ṣé ó yẹ kẹ́ni tí Ifá mú kó tó wọ́n máa ṣorí burúkú báyìí? Ṣe mọ̀ pé àwọn èèyàn máa sọ, àti Kìrìsìtẹ́nì àti àwọn mùsùlùmí àtàwọn èèyàn, wọ́n máa sọ ṣe bọ́ ní pé Ifá ló mú un? Ṣó yẹ kí ẹni tí Ifá mú tó máa ṣe báyìí ni? Ṣó yẹ kí kíní kan bẹ́ẹ̀ ni pé ó fẹ́ fi sọ wọ́n lẹ́nu, ó fẹ́ fi sọ Ifá lẹ́nu, ó fẹ́ fi sọ bàbá yẹn lẹ́nu, ó fẹ́ fi prove pé bóyá Ifá ò jẹ́ anything, because I don't understand, kò yé mi. Àwọn ọba tó wá ń kí yín, Ọọ̀ni ló ń gbé wọn dìde. Ẹ mọ̀ pé wọ́n renovate palace, ilé yín lẹ wà, ilé yín lẹ ti ń jẹ, òun lẹ ti ń ṣe ọba tó má feel lonely. Ọọ̀ni dẹ̀ fẹ́ distance ara ẹ̀ based on the way you treated him when he even came to the coronation. Ó fẹ́ distance ara ẹ̀ and he will be thinking you will be lonely. Àwọn tó wá ń kí yẹn, Ọọ̀ni ló gbé wọn dìde. Tẹ́ bá mọ̀ lábẹ́ àṣírí lèmi gé fún yín yẹn, àṣírí lèmi gé fún yín tẹ́ gbọ́ yẹn. Fact, the one he did ṣe, is it not yesterday or day before yesterday? Ọba Ìlá Ọ̀ràngún went to go and visit him láti lọ kí i. They say this Kábíyèsí waited and waited, Ọ̀wọ́adé did not come out until the Kábíyèsí stood up and said he wants to start going. Nígbà tí wọ́n ti wọnú mọ́tò tó ti fẹ́ máa lọ ni wọ́n ti wá sáré pé wọ́n pa àkọ́ndúró kan dúró. Aláàfin sọ pé òun ṣẹ̀ṣẹ̀ fẹ́ bọ́ta wá attend sí wọn ní ọba yẹn wọ́n sọ pé rárá o, tí Aláàfin ò bá bọ́ta, at least kó wá pàdé wọn, kó bá for them to know, for Ọwá Ọ̀ràngún àgàtò náà pé okay, ó fẹ́ ṣe kí ni, kó wá mú àwọn wọlé, because àwọn tí wà láwọn ti jókòó jókòó jókòó, kọ̀ fún àwọn jókòó síbẹ̀, kò yẹ kò respect àwọn. Àwọn fẹ́ máa lọ, wọn ní pé káwọn tún padà wọlé. Kó tiẹ̀ bọ́ta, kó wá ṣe kí ni, kó wá receive àwọn láti ìta. Àwọn pé yes. Wọ́n ní àwọn boys Aláàfin bẹ̀rẹ̀ sí ní, àwọn boys Aláàfin bẹ̀rẹ̀ sí ní pariwo, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ìlù máa bá Aláàfin sọ̀rọ̀, máa bẹ̀rẹ̀ sí ní máa pariwo, "Aláàfin olórí ọba, Aláàfin ò lè ṣe kinní kan, Aláàfin ò lè bọ́ta ṣe kinní kan." Wọ́n máa ń wọlé lọ kí Aláàfin ní bí àwọn yẹn ṣe ní bí wọ́n ṣe ní pé ọba Ìlá Ọ̀ràngún kan ní kí dírẹ́bà yẹn wọlé, káwọn máa ṣe kinní, káwọn máa lọ. Odidi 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 ọba Ìlá Wọ́n wá kí yín. Aláàfin Ọ̀wọ́adé ò bọ́ta kó ṣe kí ni, kó dáhùn, kó attend sí wọn. Kò bọ́ta kí ó kó ṣe kí ni, kó attend sí wọn. This is just like three or, I mean, I think day before yesterday or so. Kò bọ́ta láti attend sí wọn. If you listen to that interview of Baba Ọba Ọ̀yọ́túnjí, that man also said àwọn ọba tó wá láti ilẹ̀ Benin, ó dà pé ọba onísàbẹ̀ ni, dàpé yẹn náà wà ń bẹ̀ for 2 days tí Aláàfin ò attend sí, tí yẹn fi bínú lọ. Ẹ lọ gbọ́ interview bàbá ọba Ọ̀yọ́túnjí yẹn. Nǹkan yẹn ṣẹlẹ̀ with Baba Ọ̀yọ́túnjí. In your press release, you could not say anything. The man died. You did not even till now, till tomorrow, ẹ ṣe kí ni, ẹ tí ẹ pé àwọn ẹbí bàbá yẹn àbí ìyàwó wọn láti kí wọn. Àwọn boys yìí ti fi òrùka, wọ́n ti fi gbá bàbá yẹn. Bàbá yẹn kú 5 days after. Lórí kíni? Kíni ẹ̀ṣẹ̀? Kíni wọ́n ṣe? Kí ni wọ́n ṣe táàrí? Ṣé driver wọn record yín? Are you not a public figure? Is it a secret court? Ṣé nǹkan àṣírí lẹ̀ ń sọ ni? Ṣé meeting àṣírí ni? You are the one that invited this man all the way from America o. It's not as if pé bóyá bàbá ọba Ọ̀yọ́túnjí ò ní nǹkan ṣe, wọ́n kàn pop note níbi tí wọ́n ti pè wọ́n ni. Rárá o. Ọ̀wá Adé ló dìídì invite wọn o, tí bàbá ra ticket pẹ̀lú ìyàwó wọn. This man is 88 years old o. His wife is over 80 years as well. Ṣé kò bí Ọ̀wá Adé lọ́mọ? Ṣé bàbá 88 years ò bí Ọ̀wá Adé lọ́mọ? Ọlọ́tẹ̀, ọba ọ̀tẹ̀. Ṣé kò bí Ọ̀wá Adé ní ọmọ? Ẹ lè ti gba fóònù àkí ló record. Ẹ ti gba fóònù, ẹ lè ti delete. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí nínú driver yẹn, wọ́n dẹ̀ sí nínú bàbá yẹn. Wọ́n náà wọ́n tó yẹ pé ẹ̀jẹ̀ wọ́n náà wọ́n tó yẹ pé ẹ̀jẹ̀ yọ lára bàbá yẹn àtìyàwó wọn. Ẹ lọ gbọ́ nǹkan tí ìyàwó bàbá yẹn sọ náà, pé òun tẹ̀ ń try láti ti bá ayaba ìyàwó sọ̀rọ̀ pé àjọ kó ìyẹn ní rárá o, wọ́n rán yín wá ní o, ṣé wá dẹ̀ nǹkan lẹ̀ ni wọ́n rán yín wá ní o. Èé, mo ní ẹ̀ ìyẹn evangelist, ẹ̀yin ayaba evangelist Wùmí náà. Ah, mo rò pé wọn ò mọ̀ nǹkan tó ń jẹ́ social media. Ó dàbẹ̀ ẹ mọ̀ pé born in Christ dà pé kí wọ́n dà pé ẹ mọ̀ pé ó dà pé kẹ́ ẹ tó wá kí ìwà tó kọ ẹ tó wá jẹ́, ó dà pé ẹ mọ̀ nǹkan tó ń pè social media. Ẹ̀ẹ́ Aláàfin níṣojú yín níbẹ̀ ní your present níbẹ̀ ní palace yín, àwọn boys yín dẹ̀ bẹ̀rẹ̀ sí ní nà bàbá àgbàlagbà àti ìyàwó wọn títí ẹ̀jẹ̀ fi. Ètò wa pé ọlọ́pàá, àwọn ọlọ́pàá DPO tí wọ́n ń pè yín jọ́ kejì. Ọlọ́pàá DPO yẹn, ó jọ ọmọ alálùbáríkà, ó jọ ọmọ kóòtù òjìrì torí ẹ̀ pé tó fi release àwọn bàbá yẹn kán máa lè lọ treat ara wọn. Ẹ̀yin tó yẹ pé ẹ̀yin lẹ pé bàbá yìí kó wá láti Amẹ́ríkà, ẹ̀yin lẹ invite ẹ̀ wá, ẹ̀yin lẹ invite ẹ̀ wá sí Nàìjíríà. This man honoured you, but abẹ́mọ̀ yẹn tó ń ta ticket láti Amẹ́ríkà wá Nàìjíríà ni. This man died 5 days after being beaten blue black in your palace and died. No condolence from you, nothing, no price, no write up, no nothing. No calls, no check up to their family based on what happened. Nothing about it in your press release. It shows the kind of person you are. You are a killer, Owóadé. Ọba payanpayan, ọba mùjẹmùjẹ níyín. Ẹ̀ ń ṣe ẹ ọba are kọ́lẹ̀ ẹ̀yin fẹ́ jẹ́. Ọba abú ni Owóadé, kì í ṣe ọba are, ọba ibú ni. Igbá ata dẹ̀ lọ ní ẹgbẹ́, igbá ata, igbá ẹ̀tù, ìbọn, igbá tán ní ẹgbẹ́ ẹ̀tù ata òun ló wà ní ẹ̀gbẹ́gbọ́ oyin, ẹ̀gbẹ́gbá ayọ̀, igbá ẹ̀tù àtata lẹ́gbẹ́. Ọba ẹbú òun ni Aláàfin Ọ̀wọ́adé, kì í ṣọba are. Ẹ̀ẹ́dẹ̀ bá àwọn ọmọ irúnmọlẹ̀ ń bẹ̀.
Ẹ bá ń bẹ̀. Àlùmọ̀rúfù náà. Anyway, mi ò fẹ́ bú Àlùmọ̀rúfù because mi ò fẹ́ bú Àlùmọ̀rúfù, kò relevant. That one is just a nuisance that is constituting nuisance that does not respect himself or his age or even his family. Day in, day out, constitute nuisance. Pẹ̀lú personality tó pe rẹ̀ pé public figure lòun constitute nuisance on social media every day. Ọ̀yọ́ ló ń jẹ́ Yorùbá. Orúkọ ọbú tí ò sí lọ síwájú. Mo fẹ́ fi Ọọ̀ni ṣe yẹ̀yẹ́, ó wá dájú ẹ lọ́padà, ó wá ṣẹ̀sín àgbáyé, ó wá yẹ̀yẹ́ àwọn tí ò tó ẹ online, wọ́n bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ ẹ, wọ́n sọ̀rọ̀ àbùkù sí ẹ, wọ́n tutọ́ sí yín lójú. Ọba tó jẹ níjọ̀wọ́ síjọ̀wọ́. Aláàfin Ọ̀wádé ò wá tó lẹ̀ Yorùbá rárá rárá, ó wá dalẹ̀ Yorùbá rú ni, ó wá pín ilẹ̀ Yorùbá ni, ó wá scatter ilẹ̀ Yorùbá ni. Kò bá ìrẹ́pọ̀ wá rárá rárá, kò bá ìrẹ́pọ̀ wá rárá àbí ìlọsíwájú wá rárá. Ó wá tú ilẹ̀ Yorùbá ni, ó wá scatter ilẹ̀ Yorùbá ni, kò gbé ìfẹ́ wá. Ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kú, hatred, òun ló gbé wá, òun ló gbé wá, point blank.
Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Happy New Year, compliment to you people. Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin sister mi, ẹ̀yin brother mi, ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Ẹ ṣé ní gbogbo ìgbà wa tẹ máa ń pè mí tí ẹ dẹ̀ trust on me. Thank you, thank you, thank you, thank you. God bless you. Lórí àgbo ìbílẹ̀ la ṣe wá ní ọ̀sán yìí. Àgbo mi ò yí padà. This is Àgbo Ìbílẹ̀ Solution. Tẹ́ wá lórí àgbo ọfà. A lot of people lára àwọn sister, brother, daddy wa tí ọfà máa ń ṣe, tí nǹkan máa ń rìn lára wọn, tí nǹkan bá ń rìn lára èèyàn tó ń rìn bí àbí tí nǹkan ń jáyàn jẹ, ẹ máa lo àgbo yìí. A ní liquid ẹ̀ tá a fi ọtí ṣe. Àgbo ẹ̀ lélẹ́yìí, ọṣẹ ẹ̀ rèé. Ṣe ti rí ọṣẹ? Ọṣẹ ẹ̀ lélẹ́yìí. A máa ó máa ń wá ní small quantity yìí, ó máa ń wá ní big quantity. Big one yìí, èèyàn kan ló ní eléyìí ń sìn, ó ní ká báwọn ṣe kékeré àti ńlá. So ọṣẹ kékeré yìí máa ń wá pẹ̀lú àgbo yìí. Tí wọ́n máa fẹ́ ńlá yìí, ẹ máa request sí fún ńlá yìí tá a máa ṣe fún yín. Bí àgbo ọ̀fà lélẹ̀, a ní àgbo jẹ̀dí 3 in 1, a ní àgbo diabetes, arthritis, àgbo ọ̀fà, àgbo jẹ̀dí, a ní àgbo diabetes, high blood pressure, àgbo ọ̀fà, àgbo jẹ̀dí 3 in 1, normal jẹ̀dí, àgbo kòkòrò inú ẹ̀jẹ̀ tẹ́ ẹ bá fẹ́ fún tọmọdé, fún àgbàlagbà. A ní àgbo arthritis, tí nǹkan bá ń ẹsẹ̀, ẹ̀yìn, arthritis ní ẹsẹ̀ àti ẹ̀yìn máa ti ń ṣèyàn, orúgun ẹsẹ̀ báyìí, àbí normal jẹ̀dí. Normal ẹ̀mí wà tó jẹ́ pé jẹ̀dí ló máa ń ṣèyàn, kì í ṣe arthritis. Àwọn àgbàlagbà arthritis máa ń ṣe. A ní òrí fún arthritis. Òrí yẹn máa ń bá arthritis àgbo wá. So tẹ bá nídìí ẹ̀, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Kò sí àgbo tí à ń tà. Tó bá jẹ́ partial stroke ni, a ní. Tó bá jẹ́ low sperm cancer, a ní. A ní fertility treatment. So àgbo fertility, ẹni tó bá ń wọ́ ọmọ, tó fẹ́ lóyún, a ní àgbo ẹ̀. A ní àgbo infection. So ìtẹ́ bá ti ní, ìkẹ́kọ̀ọ́ sí wa. Ìtẹ́ bá nídìí, ẹ pè sí wa lórí 07063559591. Nọ́mbà mi máa wà lórí screen ìpolówó mi, ẹ máa rí ń bẹ̀. So powder yìí leléyìí nsìn, powder yìí alẹ́ lélẹ̀. Tẹ bá rí powder alẹ́, tí nǹkan ọmọkùnrin ò bá ṣiṣẹ́ dáadáa, ẹ̀dá kọ́lẹ̀ alẹ́ lélẹ̀, alẹ́ powder lélẹ̀. Tẹ bá ní ìdákọ́lẹ̀, erosion, gbogbo ẹ̀, nǹkan tẹ bá ti nídìí, ẹ pé Àgbo Ìbílẹ̀ Solution, ó máa help yín. Lórí àwọn obìnrin, àwọn mummy wa, àwọn sister wa tó jẹ́ pé tó ń bá wá, wọn kì í ṣe kí ni, wọn kì í ní urge fún sex. So amẹ́lẹ̀ wá fún wọn. Oyin yìí pẹ̀lú biscuit yìí together, ẹ lè rẹ́lẹ̀ Ẹ̀dẹ̀ lélẹ̀, old one lélẹ̀, this is the new one. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí eléyìí báyìí? Two two different one ní biscuit yẹn. Ẹ máa jẹ́ pẹ̀lú ẹ̀. Tí ẹ bá ní hot for sex, tí ẹ ara yóò bá kí move, ẹ pe Àgbo Ìbílẹ̀ Solution. Solution wà níbí báyìí tó máa ṣe fún yín. A ní adẹ̀ ní sweet. Ṣẹ́ ti rí candy sweet yìí? Tẹ́ bá fún odidi báyìí, pieces wà sínú ike. A ní candy sweet, a ní honey. Ṣẹ́ rí another honey yìí? A ní candy sweet, a ní honey. Ṣẹ́ rí another honey yìí? Wonderful ló ń ṣe. So a ní everything tẹ́ bá fẹ́ fún anything. A ní sugar, a ní powder, a ní honey, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ fún sex matter. A ní lubricant tó yẹ pé tí daddy wa bá ń ṣe gan-an, wọn nílò lọ́ta. A ní waist beads, ìlẹ̀kẹ̀. Tẹ́ bá need waist bead, ìlẹ̀kẹ̀, sweetener náà nìyẹn náà. So ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Ọṣẹ mi ò tí ì yí padà. Ọṣẹ Àgbo Ìbílẹ̀ Solution òun ni. Quantity ẹ̀ wà tẹ́ bá fẹ́ big one. This is 20 500 ml. A ní 1 litre, a ní half pint, a ní one pint. So ìtẹ́ bá ti fẹ́ ní kẹ́kàn sí. So òun lélẹ̀, òun lèmi ń lò, lèmi fi ń wẹ̀, lèmi fi ń dán. And then mo ní toner tẹ́ fẹ́ lò. Toner yẹn náà lèmi náà lò. Mi ń lo face cream. Ẹ bí Nàìjíríà ṣe gbóná tó, Ọlọ́run má jẹ́ kí Nàìjíríà wá gbóná jù báyìí lọ. Bí weather ṣe gbóná ń lù wá yìí, ọṣẹ yìí àti toner yìí. Ṣẹ́ ti rí toner yìí? No alcohol. Toner yìí lè máa fi clean ojú yín alẹ́ àti àárọ̀. Tẹ́ bá ń lọ bí iṣẹ́, ẹ clean ojú yín, ẹ fi face cream yín sí. Fine if you have face cream, but èmi ò ń lo face cream. Ṣẹ́ ti rí? Mi ò ní anything lójú, no makeup except eyelashes. Ṣẹ́ ti rí? Òun lélẹ̀ toner. Big one wà, kékeré wà, kékeré ẹ̀ lélẹ̀. So tẹ́ bá fẹ́ big than this one, a máa get ẹ̀ fún yín. So toner, face toner lélẹ̀. And then a ní something oil fún rashes, fún àwọn obìnrin tẹ́ pé tá bá shave nǹkan yẹn, ó máa ń àwọn pimples tó máa ń yọ lábẹ́ obìnrin àbí abíyá yẹn. Tẹ́ bá ẹ̀hún lélẹ̀. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí pábà wà ń bẹ̀? Ábà lèmi, èmi fúnra mi ni mo ṣe. Ṣẹ́ ti rí ábà wà ń bẹ̀? Very nice and good. Ó ta yẹrẹ, ó ní menthol nínú. Tẹ́kẹ́tẹ́ bá lò báyìí, gbogbo àwọn bọ́ọ̀sì pé ẹ shave yẹn, ẹ ní rashes, ẹ ní nǹkankan ẹ̀, not at all. Òun ni mò ń lò. Ṣẹ́ ti rí nsìn? Tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ kàn sí mi. Tẹ́ bá ń lo ọṣẹ yìí, ọṣẹ yìí, ọṣẹ yìí, ẹ lo oògùn yìí sí, tẹ́ bá rí bí skin ṣe máa dán. Ṣe rí skin tí bá sọ orú cream pẹ̀lú eléyìí, vitamin C, vitamin C 1000 yìí, wàláì tàláì small lie, ẹ máa rí pé ẹ máa ṣàyàngẹ̀ pa ni. Tẹ bá ti fi ọṣẹ yìí wẹ̀, kẹ máa lo oògùn yìí, ẹ máa rí bẹ́ẹ̀ ṣe máa fine, skin máa fine tó jẹ́ pé ẹ máa look relax. Kò dẹ̀ ní show ages, is anti-ages and lightening tablets. Ó máa jẹ́ kẹ́ light láti inú, kò dẹ̀ ní side effects, because I use it as well. I been using it for a long time. Kí n má para, mi ò ní problem tí wàá ti lògùn. So ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ kàn sí mi. Your love sister is here to help you. Please call my number when you have this message. Thank you so much. God bless you.
Ẹ wá wo, sorry guys, very very quick before we get into what I want to say lórí tọ̀rọ̀ Aláàfin. Ah, look at Laret, Lara shoe. Look at Laret. Ẹ wo bí Laret ṣe wá kù. I was like, kí ló ń ṣe Laret báyìí? Is she thinking? The thing is, she lost her mom. Ìyá Laret kú. I'm ṣe bẹ́ẹ̀ rántí Laret. For those of people that don't remember her because of be the way she's looking, the way she looks like presently, that friend of Farida, ọ̀rẹ́ Farida, Laret, ọ̀rẹ́ Farida, ex-girlfriend di Paso Wonder, Pasuma, Laret tó ń ta bàtà, òun rèé. Ó look different, àbí? Bẹ́ẹ̀ ni. Ìyá ẹ̀ kú lẹ́nujọ́ mẹ́ta ẹ̀. Mo rò pé ìrònú yẹn, ìbànújẹ́ yẹn, òun ló jẹ́ kí Laret wá rí báyìí. Ah, ìgbà tèmi gan rí, àánú ẹ̀ ṣe mí, àánú ẹ̀ ṣe mí. Bẹ́ẹ̀ ni, àánú ẹ̀ ṣe mí. Kì í ṣe òkú ọ̀dọ́, òkú àgbà ni, ṣùgbọ́n ìyá yẹn ò rí ọmọ ẹ̀ gbẹ́jọ́. Nǹkan tó ń ba tó ń dùn Laret gangan nìyẹn.
Nǹkan tó ń du Lára gangan gangan nìyẹn. Nǹkan tó ń bà nínú jẹ́, tó jẹ́ kí òkú Alájà tún dùn ún jù nìyẹn. Ìyá ò rí ọmọ ẹ̀ gbẹ́jọ́ kí màmá tó lọ, kálájà tó lọ. Alájà ò rí ọmọ ẹ̀ gbẹ́jọ́ nínú gbogbo ọmọ, gbogbo grandchild. Alájà ò rí ọmọ Lára gbẹ́jọ́ kí Alájà tó kú. Nǹkan tó ń jẹ́ kí Lára ronú lórí òkú ìyá ẹ̀ nìyẹn. Then àwọn èèyàn kan wá tí wá lọ ń béèrè ẹni tó jẹ́ pé ìyá ẹ̀ ṣe kú, tẹ̀dẹ̀ mọ̀ pé ìyá yẹn ò rọ́mọ ẹ̀ gbẹ́jọ́ tó fi kú, kò dẹ̀ sí lọlé ọkọ, kò rọ́mọ ẹ̀ gbẹ́jọ́ tó fi kú, inú ẹ̀ ò lè dùn láti wá lọ́ máa béèrè lọ́wọ́ Lára ẹ̀ tí wípé ẹ̀gbà ó lọ́ máa ṣe party, ṣó máa máa ṣàbí kò ní máa ṣọ. Mo dẹ̀ like èsì tí Lára fún yín. Tí party bá wù yín jẹ, ẹ lọ múgi, kẹ́ ẹ lọ wo mọ́ ìyá yín lé, kẹ́ ẹ lọ pàyà yín, kẹ́ ẹ wá ṣe kéne, kẹ́ ẹ wá fi lépo tí kẹ́ ẹ fọnà rókà, kẹ́ ẹ wá paint the town red. Tí party bá wù yín ṣe, ẹ lọ pàyà yín. Tí party bá wù yín ṣe, ẹ lọ pàyà yín, kẹ́ ẹ wá ṣe party, kẹ́ ẹ paint the town red. Tí party bá wù yín jẹ. Àwọn èèyàn, I mean, there are some people that are very insensitive ṣá. Someone just lost her mother and you are the one that is going to meet her to be asking her that is she not going to do party? When will the party be? Ah ah. Ṣé bí ẹni tó bá fẹ́ ṣe party ló máa sọ fún yín pé mo máa ṣe party o? Èwo làbọ̀ ló máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó máa ṣe party àbí ìgbà wo ló fẹ́ ṣe party ọ̀hún lẹ́ni tí ìyá ẹ̀ ṣẹ̀ kú? Ṣé party tí ń wù yín jẹ tẹ́lẹ̀ ní ẹlọ́pàá yá yín lè nà án kẹ́ ẹ ṣe party tí party bá wù yín ṣe. Àwọn èèyàn wà insensitive ṣá. Anyway, she's really looking down, really looking dull, and although látìgbà tí òun àti Farida ti ṣọ̀rẹ́ mọ́, things are not really that unwell fún Lára lọ títí, ṣùgbọ́n I really feel for her. Alájọ ò rọmọ ẹ̀gbẹ́, Alájọ ò rọmọ ẹ̀gbẹ́ jókòó tó kú. Anyway, Ọlọ́run á tàlájà sáfẹ́fẹ́ ire. Ah, ó sad, ó sad. Àbẹ́ẹ̀rí bí Lára ṣe wá, ó sad, ó sad. Gbogbo ìdí yẹn ti sá wọlé, gbogbo hips yẹn ti sá wọlé, gbogbo ìdí yẹn ti sá wọlé. Lára ló wá yọ egungun láyà. Even Pasuma gan máa shock tó bá rí i pé ee, ah, it is well, Aunty Lára.